Ọlọ́run ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyá kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o. Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ají Taofiki náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
And I'm diabetic. I constantly take water. And he says to me, "Don't go with this." I said, "Hear my two words. I am a patient. I needed this water. Every second I needed it. You don't want to see me shut down." That was a conversation between me And him.
and the person.
And he left. He went, he left me on the queue and he went to this person. They speak for some 2, 3, 4 minutes. And then woman comes and says, "You can't board this aircraft if you." I said, "Are you fair?" That was my first word to him. Are you fair? You're not fair. If you are fair, definitely you pick one thing out of it. That I am a patient. This is my water. Don't make it a national issue. That's what I said to you. If you believe in God, let them bring Bible, Quran.
Go ahead, just talk.
You swear.
Don't worry.
It has not gone to that level.
Don't worry, just
I said, don't bring it to a national issue. And he says, no. And the next thing, he instructed one person, don't let him go. I said, oh, is that the way you want it? If that's the way you want it, then nobody's going in. That's it. And it gets to a point, you now gathering momentum, people are gathering, and I opened this. I opened this, and I put the contents on his face.
Careful, careful.
I said, this is water. How can you embarrass me? Soname, your boss, on the Soname, on the street. In government, I guarantee you, Soname, in government. I said, don't embarrass your boss. We will make this a national issue if that's what you want.
Don't worry, it's okay.
My name is Wasiu Ayinde. Nobody does that with me and get away with it.
It's okay. It's okay.
Nobody.
Okay.
Because I didn't go to look for trouble.
Morning, sir.
I did not.
Okay.
I didn't bypass queue. I didn't jump queue. I didn't do anything. And the next thing I heard, you can't go on our flight.
Wow.
I don't want to go on that flight anymore in my life.
It's okay.
The Soname will feel it. Will feel me.
It's okay.
Will feel me in his business.
It's okay. It's okay. Are you done, sir? Is that all that happened?
Sorry?
Is that all that happened?
That's it. That's the only thing that happened.
Thank you so much for being sincere.
Thank you. I've heard what you've said, and ideally, if you have such conditions,
No, this one.
the simplest thing to do is, if there is a medical report to back up your argument, that look, the doctor said I should be doing this because every airline or everybody, there is this regulation of carrying liquid on board. And at a certain level, if you are able to prove beyond that, I say, okay, this is my medical report.
5th of May, I just had my surgery. I'm a patient.
Okay.
I'm a diabetes patient. What I do constantly is, sorry, from presidency.
Hold on, hold on.
Ojútólé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojútólé tẹlifíṣàn là ń fẹ́ o, Ojútólé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, Ojútólé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, Ojútólé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ mọ̀ pójútólé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Lé ojú tó kó, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kó, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kó, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kó, òwe Yorùbá ni.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀,